Ṣé wàá rí i pé kò sí bí o ṣe lè tètè jí dé oko tó, wàá máa bá kùkùté mi Fèyíṣará níbẹ̀ ṣáá ni. No matter how smart you are, Múyìwá, I am always a step ahead of you.
I believe you're all enjoying yourself. Sister mi ti ń kọrin fún over one hour ńsìn, ẹnì kankan ò ná wọn lówó. Ẹ jọ̀ọ́ má, ẹ jọ̀ọ́ sà, ẹ wá ná sister mi lówó. Tí ẹ bá ná wọn lówó, ebi máa pa mí.
Áńgẹ́lì mi, máa gbàgbé mi.
Ó ti rí áńgẹ́lì kan nìwọ.
Áńgẹ́lì mi, máa gbàgbé mi. Bọ́kùnkùn ayé bá ṣú, áńgẹ́lì mi jẹ̀rẹ̀ tán ìmọ́lẹ̀. Bọ́nà bá ṣe bí ẹni fẹ́ dé.
Ó débẹ̀ débẹ̀.
Ó débẹ̀.
Ó yàtọ̀ yàtọ̀.
Owó la fi ń ṣayé òye. Make I get money, owó tó pọ̀ rẹpẹtẹ. Mo ló kọ́ mi singer.
Bẹ́ẹ̀ni sir, she sings very well and I'm her number one fan.
Really?
Yes, sir.
Ẹ meet new artist.
Are you a musician or you a singer?
What the spirit of the Lord is upon my soul.
Wonderful. Mo ní talent orin.
Torí wọ́n tó ń kọrin, ó yẹ kó máa gbé kinní wọn sùn. Ó máa fún ẹ ní inspiration tó bá ti high.
Mi ò mú gbó.
Ó ṣe kọjá lẹ́gbẹ̀ẹ́ gbogbo òrògbó fí òmùgbó.
Gbogbo nǹkan tó wà nínú ilé lẹ ti tà. Ṣé èmi lẹ fi owó yẹn bọ́ ni?
Gbégbá orókè.